Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa kú dédé àsìkò yìí o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi pé etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò wá ní fọ́ o. Bákan ẹ ò tún ní rí ohun gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá ẹ jí o, ẹ má sùn. Bẹ́ẹ̀ ni, ẹ má sùn o, nítorí kó má bàa tètè gbèrú wá látẹ̀yìn. Akékékékéké àyàn tó ṣẹlẹ̀ tí wàá fẹ́ sọ wá dà láṣejù. Àwa ò sì ní yé máa sọ nítorí a lè lajúlẹ̀ kí wọ́n máa pa àwọn ènìyàn wa nípakúpa. A lè lajúlẹ̀ kó máa pa wọ́n nípakúpa. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ tètè lajú yín, ẹ má jọ kó gbèrú yín látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ẹ má jọ gbèrú wa látẹ̀yìn. Ẹ wá wo tó fọ́ ní jù pẹ̀lú gbogbo bí ìyà ṣe mú Nàìjíríà lójú méjèèjì. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ṣì ń lérí ìdìbò 2027? Kódà wọ́n tún ti máa sọ Nàìjíríà. Mo fẹ́ sọ pé ìlàjì inú wọn, ó máa ń dùn mí pé ìlàjì inú wọn ò gbọ́n. A tún sáré wá ẹjọ́, ta ni ká wá fẹ́ tí tẹ ìka fún o lọ́tẹ̀ yìí? Ta lẹ fẹ́ dìbò fún? Ṣé APC ni? Ṣé PDP ni? Ṣé Labour Party ni? Ṣé SDP ni? Àbí èwo lẹ fẹ́ dìbò fún o? Torí ajá ń ṣọdẹ, ológìní náà ń ṣọdẹ ni o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ibi tí koríko, ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní wù mọ́. Ṣáwa tá a wà ń bẹ̀ gan ṣáà gbádùn ara wa. Bẹ́ẹ̀ ni o, torí ìlú ò fara rọ, insecurity ń peléke sí lójoojúmọ́. Síbẹ̀ bàbá Tinubu dẹ̀ jẹ́ kó yé wa pé ẹ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Nàìjíríà mọ́, nítorí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń better. Láì mọ̀ pé ìjà ogun abẹ́lé, ká sọ pé ìjà abẹ́lé ni àwọn arábí ń bá ló ń bá Nàìjíríà jà. Ìjà abẹ́lé ni, torí tí kì í bá ṣe ìjà abẹ́lé ni, ẹ̀yin náà sọ fún mi, báwo la ṣe débi tá a dé yìí, tó jẹ́ wípé kò sí ẹnìkan báyìí tó wá bọ́mọ tó sèvù mọ́, kò sí ẹni tó sèvù mọ́. Jìnnìjìnnì ẹrù kò lè jẹ́ kí ọ̀pọ̀ onílé lọ sílé. Ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀ náà. Ṣebí wọ́n máa ń dáṣà pé ilé bàbá ọmọ ọmọ lẹ́rù àṣìpòwe ni o. Ẹ wá wo báwọn ọmọ Nàìjíríà ṣe ń sá kíjokíjo kiri, tí wọ́n sá káàkiri látàrí kíni o? Látàrí pé onílé ti wá gbalé, àbí àwọn onílé ti wá gbalé. Torí mo mọ̀ pé Nàìjíríà kọ́ ló ní àwa aráàlú kọ́ la ní Nàìjíríà. Àwa gan mọ̀ pé àwọn aráàlú kọ́ la ní Nàìjíríà. Lọ́wọ́ ṣe mọ̀ pé àwọn Fúlàní gan la gbà pọ̀ ní Nàìjíríà. Torí ẹ wá wo ìṣọwọ́ bí wọ́n ṣe ń lé àwọn èèyàn nílé. Ẹ wo ìyá, ẹ wá wo eré, ẹ wo eré tétété débi pé ó ti di ọlọ́mọ ò mọ́mọ́. Aláya gan ò máa ya mọ́, kò sẹ́ni tó lè dúró. Kódà àwọn ọmọ tó ní ìyá gan wọn ò dúró mú ìyá wọn. Ìyá gan lára gan ò tiẹ̀ lè sọ pé bí báyìí lọmọ òun wà. Ẹ wò ó, odidi abiyamọ gan tó tún pọnmọ sẹ́yìn. Ẹ wo bó ṣe ń sá kíjokíjo látàrí àwọn tó ń kó wọlé, látàrí àwọn agbésùnmọ̀mí tó ń wọlé. Èmi sọ fún yín pé Nàìjíríà ti tán, Nàìjíríà ti pin, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. No more Nàìjíríà. Ẹ̀ ń pariwo. Ìbọn máa tó tún kó, ọ máa kó aṣọ ọ̀pá mẹ́ta lé yín lọ́rùn, àbí wọ́n máa káṣọ ọ̀pá mẹ́ta lé yín lọ́rùn, ẹ̀ tún máa pariwo ọmọ wa ni ẹ jẹ́ ó ṣe é, ṣùgbọ́n ọmọ wa náà ni. Ẹ wo odidi ìlú, ẹ wo odidi àwọn ará ìlú bí wọ́n ṣe ya dànù látàrí wípé wọn ò lè dúró mọ́, wọ́n ti gba ilẹ̀ wọn. Látàrí pé àwọn Fúlàní ti gbalẹ̀ wọn, ẹ wá wo bó ṣe ń sá kíjokíjo. Ṣé ìlú náà rèé? Mo béèrè ni o, ṣé ìlú rèé? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú kó tó di pé ó kọjá nǹkan tápá ò ní lè kà mọ́. Ẹ̀yin ọba ilẹ̀ wa.
Ẹ̀yin ọba ilẹ̀ wa, ẹ wo ibi tẹ́ ẹ báyé jẹ́ dé. Ẹ wo ibi tẹ́ ẹ báyé jẹ́ dé. Ah, ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o, oníṣẹ́ fẹ́ gbọ́. Yorùbá Nation ní tiwa láti dúró tí kankan wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ ni wọn ò ní rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ní kíákíá. Ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni o, ní kíákíá ẹ fún wa lómìnira wa. Yorùbá Nation nìkan ni gbogbo ọmọ Yorùbá àtàtà ń pariwo wípé a fẹ́. Ẹjọ́, ṣé ìyẹn tún ṣòro ni? Àbí ṣèbẹ́dùn ọkàn wa la béèrè fún? Ṣé ìyẹn tún ṣòro ni? Ẹ ṣe ẹ̀dùn ọkàn wa fún wa ká lè ṣe kíni, ká lè lọ gba ilẹ̀ wa, ká lọ gbalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Ẹ jẹ́ tó ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ẹ fẹ́ gbọ́ ọmọ Yorùbá tó bá ṣe é ṣe ni ká sọ pé no election in Yorùbá land. Hey, we want our freedom before 2027. Ta ni àwọn wo ló fẹ́ sọ? Ṣé àwọn tí fún lọ́rùn táṣọ òṣòro tẹnu ò ní jẹ́ kí tọwọ́ gbọ̀n lẹ̀? Ṣáwọn yẹn ló fẹ́ dìde? Wọ́n ti dìde fúnra wọn lé ná. Kọ́ má dìbò 5,000 ò ní jẹ́ ẹ̀. Wèrè mi mentality ẹlòmíì ó máa ń bì mí nínú lọ́tọ̀. Wọ́n máa gbọ́ ká kúkú lọ gbà á. A ṣáà ti mọ̀ pé ìyà ọdún 4 míì ni wàá dẹ̀ tún tẹ́wọ́, wàá dẹ̀ tún gbà á. Ẹ jọ kí wàá ní ẹ́sẹ̀sì pé òun pariwo fún òmìnira. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá ó ní iyanrìn tí wàá fẹ́ pọ̀ ju sìmẹ́ǹtì lọ lórí case Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ ni bàbá Tinubu ń pariwo, wọ́n ń build restructure, àwọn ń build kinní kan, àwọn ń ṣe gbá. Ìgbà tó wá tó sọ̀rọ̀ fún tọdún ọdún 2, a ò rí pàtó, a ò rí pàtó nǹkan tí bàbá ṣe. Bàbá ti build, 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 ó ti di body builder. Kí ló dé? Ní nǹkan tó jẹ́ pé táwọn ẹlòmíì bá dé sí kò gbà wọ́n nígbà mélòó tó máa fi ba gbogbo ẹ̀ jẹ́, táwọn náà máa sọ pé àwọn ní tiwọn lọ́tọ̀. Ẹ wọ ẹyán mi, bàbá mi, bá mi gbó kó lọ fà. Ẹ ṣí ẹ, ẹ like o, torí ìgbà mi gan ó kàn máa ń yà mí lẹ́nu ni pé bàbá Tinubu ṣe fogún ọdún build as at this time. Kí ló ń build? Ah, build tó jẹ́ àbí ká sọ pé wọ́n build fún ọmọ ọmọ wọn ni. Ẹ wo ẹyán mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o la fi ń kì í pé ó dàbọ̀.